Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó ti ta wèrè sí ẹ lọ́pọlọ, máa bọ̀ bí bàbá tó bá bí ìyá ẹ̀ rè Jùmọ̀kẹ́ tó bá bí re Jùmọ̀kẹ́ Gúúsì ó lè gúúsì.
Hello.
Ẹ̀yin ọmọ ìrankíran àwọn
Ẹ̀kọ́ ẹ̀ láti ṣe ẹ̀kọ́ ètò.
Àwa nìyẹn.
Mo fẹ́ support nǹkan tí màmá yẹn sọ. Tẹ̀wẹ̀ nínú orin kan tẹ máa ń play, ẹ̀yin náà máa ń kira yín pé àgbà blogger. So mo tẹ bá tẹ́yìn náà bá wá tẹ bá stoop so low to the extent that ẹ máa wá mention orúkọ that kind of person, ọ̀dà àlàáfíà ẹ máa download irú wa yìí ni o.
All right.
Wàláì, máa download irú wa.
Ẹ má bínú.
Irú yìí ẹ̀kọ́ náà, ẹ̀kọ́ ipò àgbà là ń bá gbà ní sọ́sí ẹ̀rọ àjókòó, ẹ̀rọ àfọ̀n panelist sílẹ̀ kan ra máa ṣe tiwọn. Ẹ má sọ anything, ẹ má ṣe anything, àgbàlagbà ní ẹ ṣe ní ẹ ti gẹ̀ẹ́sẹ̀.
All right. Thank you.
Ìwé tó ń jọ ẹ́ lójú yẹn, mo ti gba ìwé, mo ti gba citizenship ní over 20 years. Àbógbèrè ni ẹ́, olódo ìwọ.
Àtọ̀dá sinẹ́. Láti sinẹ́.
Hello.
Hello, olórí ẹbí.
Hello.
Ẹjọ́, mo fẹ́ ní pé ẹjọ́ ẹ pè wọ̀tọ̀wọ̀tọ̀ kẹ́ jẹ́ ká jó jáde ẹjọ́.
All right.
Ibẹ̀ yẹn ti gbé gbóná yà, ẹ jẹ́ ká dáǹsì.
Ẹ má gbé mi síbi screen o, orí bẹ́ẹ̀dì mo wà o.
All right. Mama D.
Sir, ẹ bá wa play voice note ọkọ ẹ̀ yẹn tí mummy kan fi play lánàá, ẹ jọ.
Mi ò ní lọ́wọ́. Màá ní kí wọ́n mi kọ́fì.
Ayé mi o, ẹ jọ, ẹni kan send ẹ níbi tí wọ́n ti confession fúnra wọn, ẹ bá wa play yẹn.
Ẹni kí kan fi send ẹ̀ sí yìí.
Mo ń bọ̀.
Atọ̀lé àgbàlagbà ìyàwó ilé.
Àrímọ́ ẹlẹ́sìn.
Ìrírú ẹ̀rí.
Olówó kíkan.
Fùrọ́ ti làdẹ̀yìn, omi yalé ọmọ kékeré. Arúgbó ti kékeré yẹmí.
Fùrọ̀ jápọ̀ mọ́ fùrọ̀, fùrọ̀ já.
Ẹlẹ́nu pẹlẹbẹ bí ọ̀bẹ rẹ̀ lè sí ọmọ kékeré.
Ìwọ tí Hello mọ́mì. Ẹ jọ, wọ́n níbi voice note infection tó ti fọ́kọ ẹ̀ ní infection. Wọ́n ní kí n gbà lọ́wọ́ yín pẹ́ ní lọ́wọ́.
Láti mọ́ infection center.
Ẹ jọ. Ah! Ah! Ìyá Ìbàdàn, gbogbo yẹn lanúlẹ̀, àjọ lanúlẹ̀. Àṣà lárùn nìyí, ẹ máa lárùn ọpọlọ gan.
Kàrímọ́ ní Sapphilus Concos.
Ayé Kàrímọ́ ti bàjẹ́, ó dẹ̀ pé ẹni nọ́ọ̀sì, ó dẹ̀ kó fẹ̀ṣẹ̀ káàkiri.
Onípín onípín lóbò.
Ayé ẹ ti
Wàhálà, èmi ò mọ̀ pé ó pọ̀ tó yìí o.
Ẹni sùúrù bọ̀dà làtẹ́jẹ́ sáré sọ kankan.
Kàrímọ́ olóbò olóbò kíkan.
Ìyá mi, ẹni sùúrù, ẹni sùúrù. Kàrímọ́ oyin pé nọ́ọ̀sì yẹn, wàá ṣe live video láàárọ̀, wàá ṣe live video lálẹ́, ìgbà míì wàá ṣe live video mọ́.
Hello Balasi. So nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní Mr. Sheni tí wọ́n bá rà bá Mrs. Láìtàn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ fún wọn kọ́ advice wọn. It's advisable for her to go and get third phone. Nígbà táwọn èèyàn ti mọ̀ wọ́n mọ́ light on, let them see. Kọ́ lọ ra third phone. Bá a ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Mama Lighton ó ti wọ orí show Kàrímọ́. Tó bá yẹ pé ọ̀rọ̀ tí wọ́n sọ ó wà ó fẹsẹ̀ múlẹ̀ ni, kí wọ́n sọ fún Kàrímọ́, kí wọ́n sọ fún Mama Lighton kí wọ́n lọ gun orí panel Kàrímọ́, kó lọ reprimand ẹ̀ pé kó stop gbogbo nonsense tí Kàrímọ́ ṣe at present. And tó bá dẹ̀ máa di alẹ́ o, ẹ sọ fún Mr. Sheni again náà kí wọ́n máa ṣọ́ Mama Lighton lórí Tẹ́ni Ọmọ Ológo, kí wọ́n máa wo nǹkan tí màmá máa lọ sọ lórí show Tẹ́ni Ọmọ Ológo lórí nǹkan tó ṣẹlẹ̀ nígbà lọ́sàn-án yìí, kí wọ́n wá mọ̀ bóyá lóòótọ́ ló ń bá wí àbí lóòótọ́ kọ́ ló ń bá wí. Nítorí Kàrímọ́, ibi tí Màmá Lighton ń lọ tẹ́lẹ̀, Màmá Lighton wà so comfortable láti máa lọ sórí platform Papariano Láti máa lọ jókòó nítorí pé wọ́n fẹ́ bá Kàrímọ́ recruit ọmọ ogun. So ẹ sọ fún Mr. Sheni kí wọ́n máa wo màmá tó bá máa di alẹ́gbà tí tẹ́ni bá máa jáde, nǹkan tí màmá bá máa sọ. Tẹ́nu wọn bá dẹ̀ ká Kàrímọ́, kí wọ́n sọ fún Kàrímọ́ kí wọ́n gun òkè panel Kàrímọ́, kí wọ́n lọ dá lẹ́kun pé ó tó kó dá kó stop gbogbo nǹkan tó ń ṣe yẹn. Tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀, ká máa wò ó. Okay, sir.
All right. Ẹ̀yin, onílé, kí ló tó tiẹ̀ bá a dá sọ̀rọ̀ lẹ̀ yìí?
Ẹ ní fonílé lẹ̀ kán tún mónílé bú.
Ìfọ̀ àtọ́sùn àkọ́rọ̀ ni mo ti ń kà gbọ́ pé wọn ò sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Wàhálà láti ẹ̀ gùdù ìgbà tẹ́ ń play infection yẹn, wọ́n wà lórí platform ẹ̀. Ẹ wá ń play àwọn tí wọ́n sọ pé ọ̀rọ̀ kọ́ yín ló máa play yẹn.
Bọ́dá Láti, ẹ káàsán.
Ẹ gùdù.
Ẹ kú iṣẹ́. Mo sáré travel ni mo wá sí.
Òun yé travel, Àjàlá travel. Hello.
Honestly.
Ó dọ̀jọ̀.
Ẹ gbé mi kúrò. Ẹ gbé mi kúrò lórí
Ẹ̀yin náà lè sọ̀rọ̀, ẹ tún ti ń gbé kọ́ o.
No, ó yá, máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀ lọ.
So mo sáré wá wo àwọn mọ́mì mi níbí báyìí.
À ń gbọ́ ẹ. Hello.
Gbogbo bàtà ń sọ̀rọ̀ yẹn Mo ń gbọ́ bọ̀, mi ò lè sọ̀rọ̀ torí mo wà nù mọ́tò.
Mo ń gbọ́.
Ah, mo fẹ́ kí gbogbo yín pátápátá, ẹ kú iṣẹ́. Mo kí gbogbo ẹ̀yin commenters, gbogbo ẹ̀yin panelists, gbogbo yín pátá, ẹ kú iṣẹ́. Ìyá Ìbàdàn, kí ló wá dé báyìí tẹ́ ń fẹjú mọ́ mi báyìí?
All right.
Àrímọ́ ni ẹ̀yin kọ́.
Ẹ ok, ah, mo dẹ̀ fẹ́ sọ pé ẹ dẹ̀ mọ́ kí gbogbo ilé Ìbàdàn dẹ̀ ní òní POP.
Mo fẹ́ ní ẹni tẹ́ yẹ kẹ́ ẹ pè nìyẹn.
Mo ti wá wo àwọn ilé wa níjẹ̀bú sí, mo rí pé POP wà ń bẹ̀, so ẹ
All right.
Ẹ ti bẹ̀rẹ̀.
wá ń fẹjú mọ́ mi.
All right.
Yeah, bí mo ṣe ń sọ lọ, ṣe rí, inú mi dùn síbi tí a padà yanjú ọ̀rọ̀ sí, because my own was going to be different lóòótọ́.
All right.
Ọlọ́run má jẹ́ ká ṣi èèyàn pọ̀n, Ọlọ́run má jẹ́ ká ṣi èèyàn bá rìn, Ọlọ́run má jẹ́ ká ṣi èèyàn ní ìgbàgbọ́ nínú ẹ̀. Orí ọ̀rọ̀ Mummy Lighton ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Mummy Lighton has tried lórí justice yìí gan, but wọ́n ṣi èèyàn pọ̀n.
Ìyá Ìbàdàn, bá wa mute jọ.
Wọ́n ṣi èèyàn bá rìn, wọ́n ṣi èèyàn ní believe nínú ẹ̀ ló fà á tí gbogbo ẹrẹ̀ yìí fi padà wá yí wọn lára gan. Inú mi dẹ̀ dùn pé bẹ́ẹ̀ ṣe bá wọn sọ wípé kán lè tètè mọ ipa tí wọ́n fẹ́ rìn, kán tètè kúrò ńbẹ̀. She has really tried. Nígbà tí Kàrímọ́ kọ́kọ́ bú mi láì ṣe pé mo ṣe, láì ṣe pé mo ṣe anything, yàtọ̀ sí pé mi fúnra mi dákẹ́, Mummy Lighton wà lára àwọn tó reach out sí mi, tán bẹ̀rẹ̀ sí wọ́n ń bẹ̀ mí bí wípé mo jù báyìí lọ ni àwọn àti àbọ̀ yìí. So I have to keep quiet despite the fact that I have it in mind that I was not going to reply her, because nígbà tí à ń lọ lójú títì, ẹ wọṣọ tó dáa, ẹ wá pàdé wèrè lọ́nà, ó wá mú òkúta, ó wá jù ú lóyìn. Ẹ wá sọ pé ẹnì gbà, ẹ wá ju òkúta kan padà, wèrè wá mú òkúta méjì, ó jù ú lóyìn. Ẹ̀yin náà ṣá méjì, ẹ jù padà. Wèrè tún mú òkúta mẹ́rin, ó jù ú lóyìn. Ẹ̀yin náà tún ṣá mẹ́rin, ẹ jù padà. Ẹni tó bá normal, tó bá ń kọjá, tó bá ní fóònù lọ́wọ́, á kàn yà yín ni. Á sọ wípé nígbà tó òun kọjá, òun rí àwọn wèrè méjì tí wọ́n ń ju òkúta lura wọn. Nǹkan tó máa sọ nìyẹn. But ẹ bá ń lọ tí ẹ pàdé wèrè lọ́nà tó mú òkúta tó jù lù yín, tẹ wò ó báyìí, tẹ kọjá ti yín, tẹ sọ kankan, tí wèrè yẹn dẹ̀ ń ju òkúta lù yín, tẹ dẹ̀ ń lọ ní tiyín, àwọn tó bá wà níbẹ̀ tó máa ń mú fóònù wọn á ní, "Ah, tó bá rí bí wèrè yìí ṣe ń ju òkúta lu ẹ̀yàn yìí, wàláì, gbogbo bóyá ń ju òkúta lu ẹni yẹn, kò sọ̀rọ̀, ó kàn ń lọ jẹ́jẹ́ ń tiẹ̀ ni." Ẹ get? So òun ní ọ̀rọ̀ Kàrímọ́. I have my fact. Kàrímọ́ lè bú pọ̀ lára ẹ̀ gan, èébú pọ̀ lára Kàrímọ́ gan, èébú wà nù ayé ẹ̀, èébú ń bá gbé. But why will I stoop so low láti dá irú èèyàn bẹ́ẹ̀ lóhùn? On my own, ó láwọn mo tún gbàdúrà fún gan. On my own, you won't believe that. On my own, mo gbàdúrà fún pé kọ́lọ́hún ṣàtètè gbogbo nǹkan tó bò lójú, kọ́lọ́hún jẹ́ kó wálẹ̀. Ẹ get? So èmi ò ní sì kan tí mo sì fẹ́ fi fún yẹn. I don't have any. Kò bá ibi tínú mi ti dùn jù ní ọjọ́ tó drag ìyàwó mi nígbà tí máa délé.
Ó drag ìyàwó ẹ̀ náà?
Dáadáa sà.
Ah.
Dáadáa. Ìyàwó mi máa ń wò wá lórí TikTok, ó dẹ̀ máa ń wò òun náà. Nígbà tí mo délé, ó ní kí ló fàjà láàrin ẹ̀yin àti Kàrímọ́? Ah, mo ní bá ṣe rí nìyẹn o. Ó ní ó ti bú òun, bú òun, bú òun.
Àní ìgbà tí ìyàwó mi náà dé, nǹkan tó béèrè lọ́wọ́ mi nìyẹn pé kí ló fàjà láàrin mi àti Kàrímọ́ tó ń bú òun. Mo ní ó ṣe máa bú wọ.
Mo wá
Mo bá argue, ló wá send ẹ̀ sí mi. Mo ní àwọn ọmọ tí ẹ̀dán kan tó tó.
Ẹ wá mọ nǹkan tó ṣe tó dùn mọ́ mi nú sà. Ó wá dáhùn, ó ní onílé, ẹ̀yin tẹ́ máa ń tẹ̀lé nọ́ọ̀mà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, báwo ni? Ó ní nínú ọ̀rọ̀ tó fi búyàwó mi, ó ní à ó tiẹ̀ lè rí bíi tèmi náà. Ìyàwó mi wá dáhùn, wá ní à wípé tóun bá rí bíi tiẹ̀ yẹn, ṣóun máa rọ́kọ fẹ́ òun já, tóun á rí lé dúró sí. Inú òun dùn pẹ̀lú bó ṣe sọ yẹn, torí òun ò lè ẹ́bà rí bíi tiẹ̀.
Ó ní tó sọ the same thing sí ìyàwó mi.
Ẹ mo wá dáhùn, mo ní má bínú wípé bí ẹ ó ní à ó ní mò ń bẹ̀ òun fún yẹn pé kóun má bínú. À ó ní rárá, mi ní láti bẹ̀ òun, wípé mi ní láti bẹ̀ òun rárá rárá, pé kò bá bú òun jù báyìí lọ, òun understand. Mo dẹ̀ kúrò lórí ẹ̀. So tíyàwó tí mo ní sílé bá ti understand wípé wèrè ló ń jòkúta lòun, òun ò ní láti ju tòun padà, kán má bàa pè àwọn méjèèjì ní wèrè. Ẹ̀gbọ́n náà, kí ló tún kù tí mo tún fẹ́ ṣe? Tí mọ́mí Lighton ni mo kàn fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí everybody ṣe sọ, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù gan, ẹ ní sùúrù gan lórí ọ̀rọ̀ mọ́mí Lighton o. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ mo believe pé láìpẹ́ láì jìnnà,
Wọ́n á ṣe needful.
Wọ́n á ṣe nǹkan tó yẹ kán ṣe. Ṣe ti gbọ́ gbogbo ilé? Mi ò tó yájú sí yín o.
Bọ́lá tí ẹjọ́ ẹ drop mi sà, ẹ jọ̀ọ́, mo ní nǹkan tán.
Mi ò dẹ̀ tó Mi ò dẹ̀ tó pa yín láṣẹ.
Ta ló ń sọ bẹ́ẹ̀?
God is
Ẹ jọ̀ọ́, lórí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
All right.
So opinion ti tèmi nìyẹn lórí gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ o. Ẹ kú iṣẹ́ sà. Then,
Sórí ọ̀rọ̀ tó sọ, Ọ̀rọ̀ tíyàwó ẹ sọ níyàwó tèmi náà sọ, bíi pé wọ́n bára wọn sọ̀rọ̀ ni.
ẹlẹ́ẹ̀kejì sà. Ẹ̀yìn àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ anonymous gifter.
À ń gbọ́ ẹ̀.
Ok sir, network mi ni. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ anonymous gifter tí wọ́n send sí mi. Ẹni yẹn, mi ò mọ̀ ọ́ rí, mi ò rí rí, ṣùgbọ́n wọ́n ń gbóhùn mi, wọ́n dẹ̀ mọ Bọ̀dá Láti. Ó jẹ́ ìkan lára àwọn fans Bọ̀dá Láti. Fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ kiri wípé Bọ̀dá Láti ń kó owó jẹ, wọ́n fi ẹni yẹn máa gbọ́ mi báyìí bí mo yẹn ń sọ̀rọ̀. Wọ́n fi ₦100,000 rán Bọ̀dá Láti fún mi. Wọ́n dẹ̀ jíṣẹ́. Ẹni yẹn dẹ̀ ní mi gbọ́dọ̀ dárúkọ òun, but mi ò lè ṣe láì má kí ẹni yẹn. So I have to appreciate you, torí tí a bá ṣe ni lóore, tí a bá dúpẹ́, bí ọlọ́ṣà kó ẹrù ẹni lọ ni. Ẹ ṣé gidi gan o, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin ìyá Àbàdàn, kí ló dé tẹ̀ lanu tó tó yìí? Ṣé nítorí owó olówó?
Ìyá Àbàdàn, ẹ rọjú jù o, ẹ ti rọjú jù látàárọ̀ o, ìyá Àbàdàn, ẹ ti rọjú jù o.
So mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Ẹ̀yin tó kọwọ́ sínú àpò, tó ṣe mí láàánú, tó ṣe mí lóore, tó ṣe mí lóore nínú ọdún yìí, bí Ọlọ́run ṣe ń jẹ́ Ọlọ́run, nínú 2025 tá a fẹ́ wọ̀ yìí, ẹ̀ ní wàánú tì kẹ́ tó rí, ẹ̀ ní wàánú tì kẹ́ tó rí. Gbogbo ìgbà tẹ́ ẹ bá nílò ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, tẹ́ ẹ bá béèrè fún lẹ́ẹ̀kan, á dá yín lóhùn lẹ́ẹ̀méje lágbára Ọlọ́run.
All right.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi ọwọ́ sínú àpò yín, tẹ́ ẹ pa mí lẹ́rìn nínú ọdún yìí, even without asking for it, ibikíbi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, lágbára Ọlọ́run, ọ̀run máa bu òróró ìtura síbẹ̀. Nínú ọdún 2025 tí gbogbo yín fẹ́ wọ̀ yìí, ọdún ayọ̀ ló máa jẹ́, kò ní jẹ́ ọdún ìnira. Thank you so much. I appreciate you all. God bless you. Bọ́dá Láti, thank you so much. Mo appreciate you. Mo rí yàn bá rìn, mi ò bá wọn tó máa kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá mi rìn. Mo appreciate yín gidi gan o. Ẹ ṣé gidi gan. Mo dúpẹ́ sir.
Thank you.
God bless you, sir.
Music. Hello.
Hello, bọ̀dá Láti, ẹ kú ètò.
Àwa nìyẹn.
Ẹ jọ, fídíò tí wọ́n send sí yín yẹn, ibi tí ọkọ Kàrímọ́ tó ti kó infection fúnra wọn, ẹ máa bá wa replay ẹ̀, kẹ́ máa replay ẹ̀ dáadáa kí gbogbo ayé kó máa gbọ́. Ẹ ṣé.
All right.
Thank you very much. You are welcome.
Oya, JK. Ṣé JK ló bó lion?
Wàláì, Kàrímọ́ kíkà bọ̀dí tọ̀ ara àtìgbà láyọ̀, ó yá tún lọ ké gbé.
Kó lọ sọ́lọ́jà, kó lọ sọ́lọ́jà. Wà á ní kó lọ sọ́lọ́jà.
Sọ́lọ́jà, sọ́lọ́jà.
Hello.
Sọ́lọ́jà,
Àrí.
Ẹ̀gbọ́n tí mo fẹ́ sọ ni pé ṣé Omíyalé ṣá mọ̀ pé ìtàn ìyá àti tọmọ òkè ń papọ̀ ṣá?
Ojoojúmọ́ ni Kàrímọ́ ń Ẹ fún un lábẹ́rẹ́ kó tó já wọjà.
Sọ̀rọ̀.
Ìyá Ìbàdàn, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ìyá Àbàdàn, ó dọ̀jọ̀ àríkẹ́ ẹ̀gùn.
Ẹ sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, so ẹ bá wa sọ fún mi yálé pé kó mọ bó ṣe máa wá de pampers ẹ̀, because omi ìtọ̀ ìyá àti tọmọ ò kí ń papọ̀. Ìtọ̀ ìyá àti tọmọ ò kí ń papọ̀. Kágbàlagbà máa tọ̀ ọ́ lé olòṣì, ọmọ òfò, ọmọ tí ò lójútì, kò lójútì kankan, kò mọ ẹnìkan là kí ń bú. Ẹ ṣe sùúrù bọ́lá láti àwa máa jà fún yín, àwa á tó fún.
Ẹ ṣé jàre, thank you. Àwọn tèmi ní àyè máa tẹ Kútọ́nù.
JK International, ó yá.
JK, Thank you.
ẹ kárí ni o. Ẹ ṣe kárí o, lóòótọ́ irin òun fọkọ́ mọ́.
Ẹ má ṣe pa ṣíà JK International, kò ní wà òkè bẹ́ẹ̀.
Ok, pé kó tún fún mi lẹ́yọ kan sí i, àbí nǹkan tẹ̀ ń sọ?
Ẹyọ kan tó bá ẹyọ kan fi kíni àbí kọ́ bó kárí fún kíni. Àfẹ́yìn báyìí jà, ẹ ti rí tiger teeth rí.
JP, my lovely JP, my sexy JP.
Ẹ ká sọ gbogbo ilé o.
How are you?
Okay, everybody, ẹ ṣe wùjọ sí o. Thanks for all the prayer, wishes and everything.
You are welcome.
I really appreciate.
No mention, you are welcome. You are welcome.
Ẹ kú iṣẹ́, Olúwa wà pẹ̀lú gbogbo wa. Ẹ jọ̀ọ́, ẹ má jà o. Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. Ọdún tí ń lọ sópin o. Àwa tá a rí bẹ̀rẹ̀ ọdún yìí, àdérígbẹ̀yìn yẹ o.
Àmín o.
Àbí ṣé bọ́ ṣe sọ nìyẹn ṣá?
Bẹ́ẹ̀ni, àwa tá a rí bẹ̀rẹ̀ ọdún yà ní rí parí ẹ̀.
A máa rí ìparí ẹ̀. A máa rí ìparí ẹ̀ ló yẹ kí n sọ.
Ẹ̀ ọ náà ni.
Ṣùgbọ́n Yorùbá.
Bọ́dà láti.
A máa rí parí ẹ̀. No, a máa rí parí ẹ̀. No, àwa tá a bẹ̀rẹ̀ ọdún yìí. Ẹ máa gbọ́, àwa tá a bẹ̀rẹ̀ ọdún yìí, a máa rí parí ẹ̀. Àwa la máa lo oṣù yìí já. A máa lò nílòkulò.
Àwa tá a rí ìbẹ̀rẹ̀.
A máa lò nílòkulò.
Lágbára Èdùmàrè. Ọlọ́run, inú wa dùn, ọkàn wa balẹ̀.
Àmín o, àmín.
Ẹ má jà. Ẹ mọ̀ pé tọ́dún bá ti lọ sópin, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Ọ̀dẹ̀ mo dẹ̀ tún bẹ̀bẹ̀ fún mọ́mí láìtàn náà, especially tó jẹ́ ọ̀rẹ́ sister yín, ẹ ti ẹ̀rọ ọlá yẹn mọ́ wọn, ẹ̀jọ̀ torí Ọlọ́run ṣe wọ́n.
Ìtọ́ ẹ̀ mo ṣe ń bẹ àwọn èèyàn.
Ìgbà míì, even àwọn ọmọ téèyàn bí gan gbà míì, ẹ bá ti bá wọn sọ̀rọ̀ tó ọ̀dẹ̀ fẹ́ gbọ́, èèyàn á sì máa wò wọ́n níran. Àwọn ọmọ míì wà fọ́nífọ́ní. So ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ fún wọn náà, ṣe ẹ̀kan, ẹ má bínú, ṣe ti gbọ́?
Kò síbi tá a máa ti mọ́ mi láìtọ̀. She's try a lot lórí justice for Mohbad.
She's a nice woman.
Now she try a lot.
I think, and she's a peaceful woman.
International, I'm waiting for my lion.
No, tiger ni.
Ẹ má bínú sí wọn.
All right.
Bàbá mi ro ti ọlá àǹtí yín, ṣe gbọ́.
Ẹ ṣe gan.
JK, màá fẹ́ drag yín pàtẹ́fà send lion mi. Màá Màá drag yín wọ 2025.
Àkílódé?
Ah, bọ́dá
Ẹ kí wọ́n fún ni pé Kàrímọ́ sọ bẹ́ẹ̀ pé òun fún yín lálẹ́ wá ń bu yín. Ọlọ́run wá ṣe fún pé lójú lórí iṣẹ́ ìlọ́tún fún yín láyọ̀ mi.
Mi kún tọrọ láyọ̀. Kó máa ná owó kárí ni ló ń ná. Owó kárí ni ló ń ná. Mi ò tọrọ láyọ̀ lọ́wọ́ ẹ̀. Hello.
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 Bọ́dà àti àwọn tó ń bú ẹ.
Yínká.
Wọ́n sì máa bú ẹ. Àwọn tó súnmọ́ wọn.
Tọ́lá ti ilé ẹbí wọn, wọn ní ká máa wò wọ́n níran. Wọ́n lẹ́ni táyẹ̀ bá ti bàjẹ́ àrè máa wẹ́ ní kúnra ni.
Ayé àtọ̀lé ti bàjẹ́, wọ́n ẹni kúnra ni ó ti kọ́ àwọn tiẹ̀ kúnra. Àwọn tó fẹ́ ṣẹlẹ́yà 2025, ṣẹlẹ́yà mọ́mì.
Ó ti lọ recruit. Dinaija, kílẹ̀ wí?
Láwà fún omíyalé.
Dinaija, kílẹ̀ wí? Dinaija ṣẹ̀wá ń club ni.
Fẹ́ lọ sort out lórí live ń sìn, èmi náà ń lọ lórí live, mò ń lọ live ń sìn.
Àjọ ni.
Wọ́n léèyàn kan accuse, mi ò fẹ́ dárúkọ, wọ́n léèyàn kan accuse èèyàn kan pé èèyàn kan lọ gbowó lọ́pọ̀ ọwọ́ ọba kan, ẹni yẹn wá contact mi, ó lóun fẹ́ sọ tẹnu òun. So èmi àti ẹ̀ ń lọ live láìpẹ́.
Ẹ lọ yanjú ẹ̀.
Ẹ ṣáà ti mọ̀, mi ò fẹ́ dárúkọ, kẹ́ni yẹn wá dárúkọ fúnra rẹ̀. Ẹni yẹn ní wọ́n accuse òun pé òun lòun sọ pé èèyàn kan lọ gbowó lọ́wọ́ ọba. So
À ń retí yín.
Àwọn aṣọ a máa pàdé ní
All right, Dinaija, go on. One love.
ìpàdé wa bí oyin.
All right, thank you. Hello, ma.
Hello, sir.
Uncle Àti Ẹ wò ó, ẹ̀yin ẹ ti pọ̀ jù wọ́n lọ jù.
Ma. Mo pọ̀ tẹ́lẹ̀.
Ẹ pọ̀ jù wọ́n. Àwa dẹ̀ wà lẹ́yìn yín. Káwọn máa ṣẹlẹ̀ ya mọ́ mi. Ṣé ó ti yé yín? Ẹ máa wò wọ́n ràn kẹ́ ẹ máa fi wọ́n mu trophy. Ṣé ti gbọ́?
Ẹ ṣe gọmọ.
Àti àwọn ẹja tẹ̀sẹ̀ máa ń jẹ́ ńgbà yẹn gan pọ̀. Ẹ gbé síta, ẹ máa fi wọ́n jẹ ẹja kẹ́ mú tìlé lórí.
Ọmọ pé ìyàwó mi ti dé sí máa bẹ̀rẹ̀.
Nígbà tí bọ̀dà láti máa ń jẹ àǹtí Dẹ́bí ń bolẹ̀ wà látàárọ̀.
Ẹ gbẹ́ja jáde.
Ó ti máa ń dìgbà gbogbo fún Mr. Onílé. Anytime tí bá ti wà ní tí bá ti request fún 2 minutes, 5 minutes, bá ti rí pé wọ́n gbé mi gòkè, màá máa já wọn bọ́ ni. Mo serious o, màá máa drop wọn sísàlẹ̀ ni. Torí mọ́rísì tó fi jẹ́ moderator tí wọ́n ní máa wọ ẹni tó àwọn tó ń send request, wọ́n lè dúró síbẹ̀, wọn ò ní gbẹ̀yẹ̀ gòkè.
Ṣèbí bẹ́ẹ̀ mi ṣe jẹ́ moderator lẹ́yìn náà jẹ́ moderator. Bá àǹtí Debbie, àní mi ì sí nlé, mo wà on transit. Bí mo ṣe wà yìí gan, mo tún ti wà níbì kan, mo wà lójú ọ̀nà.
Kò ó mute látàárọ̀ ni. Onílé mute látàárọ̀, kò sọ̀rọ̀.
Ìyàwó yín sí advocate fún yín ní comment section. Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ ìyàwó ilé, ìyàwó alárédè.
Ta ni ìyàwó wọn?
Aráàlú mi ni àǹtí Debbie, àwọn ọmọ Oǹdó, ẹ mọ̀ pé.
Ó ní is driving.
Mama tí ó ní he is driving.
Ah, ṣẹjọ́ ń travel ni.
Ó lágbára.
Omi Oǹdó yẹn lágbára ni. Padà ah, mo rí pé ojú yín fà sọ ìyàwó yín ti ẹ ti ṣe ẹ ti ṣe tatata, ẹ ti ṣe tatata.
Ẹ ṣé, mo ti gbọ́ gbogbo ilé.
Ah, abájọ.
Ẹ má sọ tata bí báyìí ọmọ.